Ojú oorun ni mo wà ní wọ́n bá jí mi pẹ́pẹ́pẹ́ ta mí lólobó wípé òní la bí Adéníkẹ́ ọmọ ológo sáyé. Ni mo bá gbé bọ́dì sókè tàkòtò ojó nítorí arẹwà ẹlẹ́yinjú ẹgẹ́ ìyáàfin Adéníkẹ́ Olúyẹmí Adésóyè. Adúpẹ́ atọ́pẹ́ dá fẹ́lẹ́dùmarè ọba táyé rọ bí agogo fún dídá tó dá ọ sí. Ọpẹ́ la ó máa fò ní dú nítorí wípé o ò sí nínú sàárè. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọmọ kékeré àná ti dàgbà, ó ti tójú bọ́, ó ti tóra rẹ̀ wò. Happy birthday, Mrs Adéníkẹ́ Olúyẹmí Adésóyè. Wàá gbó, wàá tọ́, wàá fèrègì jobì lórúkọ Olúwa. Ọmọ wọn lẹ́kìtì kété, olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ Ìlàwẹ̀ Èkìtì, aláwẹ̀ kò torí wíwẹ̀ má purọ́jà. Bàbá yín lòun nájà nájà tí wọ́n bomi lúra nílàwẹ̀ níjọ́sí. Ẹ̀yin lọ́mọ àsúkí àjàláhùn, ẹ̀yin lọ́mọ òrùkú gbẹ̀yìn sádi. Ọmọ òpópóró òde olùkèrèmọ̀gún kèmí wòrùlé Ìlàwẹ̀. Ọmọ apàtẹ ẹlẹ̀kẹ̀ bí ẹni ń pàtẹ àkún. Ọmọ olódò àjèjì ò gbọ́dọ̀ wẹsẹ̀ níbẹ̀, àjèjì wẹsẹ̀ níbẹ̀, adẹni ẹbọra. Adéníkẹ́ máa gbọ́ mi, ó ti sọdún èyí náà o, ò ní sọdún nínú ìbànújẹ́, o ò ní dẹni àkọlẹ̀ bò. Gbogbo ohun tó o bá dáwọ́lé ó di dandan á yọrí sí rere. Gbogbo ohun tó o rí tó fi ń dunnú fẹyín kẹ̀kẹ́ kò ní pa ọ́ lẹ́kún láíláí. O ò ní fìkà àbámọ̀ bọnu, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Ọ̀rọ̀ ẹkún òun ò ṣe jìnnà rere sí ọ tọkọtọkọ, tọmọtọmọ, tẹbí tará, tójúlùmọ̀ pátápátá porongodo. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, wishing you many happy return. You will live all the days of your life in sound health and wealth. Èmi Àdìgún Alápò Success gbóhùn sókè wípé ṣèbí ọmọ Jésù níwọ, ọmọ lọ́jọ́ bí òní, Adéníkẹ́ o, ó yá gbẹ́sẹ̀ sókè, gbé bọ́dì kó o tẹ̀sù mọ́lẹ̀.